Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Abiodun. Ní Ọjọ́bọ̀ Thursday, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde àtúnyàn olùdarí àgbà àjọ tó ń rí sí ètò àti ìṣàkóso oúnjẹ àti oògùn olóró, Ọ̀jọ̀gbọ́n Mojí Adéyẹyè. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́rú Wednesday, àwọn òṣìṣẹ́ àti iléeṣẹ́ tí wọ́n ń fẹ̀hónú hàn béèrè fún ìdádúró ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ètò àti ìṣàkóso oúnjẹ àti oògùn olóró, Mojí Adéyẹyè, láti oṣù kọkànlá ọdún 2017, látàrí pé ó fi òfin de ṣíṣe àti títà ọtí nínú ọ̀rá pélébé. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní kí ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun gba àwọn ọlọ́pàá agbègbè gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe àlàyé rẹ̀ ní abala 15 òfin ọlọ́pàá orílẹ̀-èdè yìí. Alága ìdàgbàsókè Ìkòyí Ọbalẹ́ńdẹ́ nípínlẹ̀ Èkó, Fuad Àtàndá Lawal, ti fọwọ́ sí ẹ̀kúnwọ́ ìdá 100 owó oṣù fún àwọn dókítà ìmọ̀ ìṣègùn òyìnbó tí wọ́n ṣe àsọ̀rọ̀ mọ́ gbogbo ilé ìwòsàn alábọ́dé tó wà ní agbègbè ìgbìmọ̀ náà. Èyí wáyé láti lè dẹ́kun ìrìnàjò àwọn dókítà sí òkè òkun, èyí tí wọ́n pè ní jápa. Ọ̀gbẹ́ni Àtàndá Lawal ló kéde èyí lọ́jọ́bọ̀. Ó ní ìlọsíwájú náà yóò bẹ̀rẹ̀ láti oṣù kejì ọdún 2024. Ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìṣàkóso ìjẹ́rìísí ẹ̀rọ ayárabíàṣá fún àwọn ológun tí wọ́n ti fẹ̀yìntì. Ètò náà yóò dípò ìlànà ìjẹ́rìísí ìgbìmọ̀ ìbílẹ̀ ìfẹ̀yìntì ológun fún àwọn tí wọ́n ti ṣẹ́gun. Àjọ tó ń ṣe ìwádìí nípa ojú ọjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde pé ooru tó gbalẹ̀ kan lásìkò yìí yóò wà bẹ́ẹ̀ fún ìgbà díẹ̀. Arákùnrin kan, Williams John, ẹni ọdún 43, ní iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì gbé lọ síwájú ilé-ẹjọ́ adájọ́ àgbà Adó-Èkìtì fún ẹ̀sùn ìdúnkookò mọ́ ẹ̀mí àti dúkìá. Ìjọba ìpínlẹ̀ Yobe ti fọwọ́ sí ìforúkọsílẹ̀ àwọn ọdẹ aṣọ́de tó tó 1,403 sí ètò ẹ̀kọ́ ìlera olùrànlọ́wọ́ ìpínlẹ̀ náà. Wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Ondo, Olóògbé Rotimi Akeredolu. Ètò ìsìnkú náà bẹ̀rẹ̀ pẹ̀lú ìsọjí ìjèrè ọkàn èyí tó wáyé ní gbàgede MKO Abiola Democracy Park ní ìlú Àkúrẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn gómìnà 36 tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìpàdé láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀wọ́ngógó tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra lásìkò yìí. Ní Ọjọ́bọ̀ ọjọ́ 15 oṣù kejì ní ìpàdé náà wáyé ní ilé ààrẹ tó wà ní Àbújá, olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ilé ìwòsàn mẹ́fà kan tì pa lórí ẹ̀sùn pé wọn kò kójú òṣùwọ̀n. Lára àwọn ẹ̀sùn tí ìjọba fi kan àwọn ilé ìwòsàn náà ni pé wọ́n gba àwọn òṣìṣẹ́ tí kò kójú òṣùwọ̀n láti máa tọ́jú àwọn aláìsàn. Ikọ̀ ẹlẹ́ni 90 nínú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń pè fún pípadà sí ètò ìṣèjọba tí àwọn olóyìnbó ń pè ní parliamentary system of government. Parliamentary system of government túmọ̀ sí ètò ìṣèjọba tó jẹ́ pé àwọn aṣòfin ni yóò máa darí ìlú, tí wọn yóò sì yan ẹnìkan láàárín láti jẹ́ olóòtú ìjọba gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní orílẹ̀-èdè United Kingdom. Ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kojú àìní epo lẹ́ẹ̀kan sí i látàrí bí Nigerian Association of Road Transport Owners ṣe ṣèlérí láti dẹ́kun gbígbé ọjà epo bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ látàrí owó ìṣòwò tó pọ̀. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, Ahmad Benco, ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ náà, Dàpọ̀ Abíọ́dún, fún bí ó ṣe dáhùn sí ìpọ́njú àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Kwara gbé ilé ìgbókùúsí kan tì pa lọ́jọ́bọ̀. Ilé ìgbókùúsí náà ní Ọmọṣẹ́bí Mortuary ní nọ́mbà 61 Gáà Àkànbí, Pipeline Junction, Ìlọrin South Local Government. Wọ́n ní àwọn iṣẹ́ wọn Jẹ́ ewu tó lágbára fún ìlera àwùjọ àti àwọn agbègbè náà. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, ti ṣetán láti ṣàfikún sí ìpèsè àwọn ohun amáyédẹrùn tí yóò mú kí àlá ìpínlẹ̀ náà wá sí ìmúṣẹ àti láti sọ ìpínlẹ̀ náà di ibi tí àwọn olùdókòwò yóò fẹ́ràn gidigidi. Kò ní jù báyìí lọ fún ìròyìn ìṣẹ́jú àáyá àti tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Abiodun. Ẹ kú iṣẹ́ òpin ọ̀sẹ̀.